Quick one, mo ní ìdí ọkùnrin tó mèrè ṣe dáadáa, tó lè lo 1 hour 30 minutes no stop lórí òbò. At the same time, mo máa fọwọ́ gbé ọyàn méjèèjì. Ọyàn mi wúwo o, kò calculate ọyàn tó wúwo yẹn mọ́ òbò tó fẹ́ dò o. Àtàrí àjànàkú ni kò ń ṣe ẹ̀rù ọmọdé wèrè sórí. Tó bá lọ ta téwu ń pa lórí mi, máa fẹsẹ̀ ta inú àwọn ẹbí ẹ, àwọn mọ̀lẹ́bí ẹ ló máa wá gbé ẹ tó ló máa tọwọ́ bọ̀wé. Tó bá ti lè lo 1 hour 30 minutes, gbogbo comment section tẹ́ máa ní "I can do it, I'm available." Ẹ̀yin ọmọ kíkìnkìn, ọrùn ẹlòmíì dàbí ọrùn awó ẹ. Ẹlòmíì tó yẹ kó ṣe máa bá mọ́mí ẹ̀ kọ́ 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 ẹ kiri ògì, kó lọ kọ́ JAMB, kó lè kọ́ lè mú ẹ fún school. Ṣérú ẹ̀ là ń sọ? Ó rí ẹrù kàǹkà ní ẹrù kàǹkà tó ń kágún láyà. Tó bá tẹ́rù ń pa, tó gbókìtì lẹ́ẹ̀méje, mọ́ṣúárì làwọn ẹbí àti wá gbé ẹ. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn? I can do it, I can do it. Sórí o ò burú. It's not for children.
Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣeré ṣe dáadáa ni mo bá yín. Ṣáájú, àwọn èèyàn lè má mọ ìtumọ̀ pé ọkùnrin máa dóbò 1 hour 30 minutes, àbí yàtọ̀ sí ọkùnrin máa wà nínú òbò obìnrin láti máa thrust for 1 hour 30 minutes. Ẹ má get twisted, ó yàtọ̀. Ọkùnrin kan ò lè wà kó fi okó sínú òbò kó máa thrust for 90 minutes, which is 1 hour 30 minutes. Ọkùnrin kan ò ní lè ṣe, and it's not even safe. Ọlọ́run má jẹ́ kéèyàn ní cardiac arrest, Ọlọ́run má jẹ́ kéèyàn ní stroke, Ọlọ́run má jẹ́ kí brain èèyàn shut down, because àwọn ọkùnrin tó máa lè last bẹ́ẹ̀ yẹn làwọn ọkùnrin bí a tó wọ́n ti lo oríṣiríṣi time, ẹ̀mí wọ́n ti fẹ́ bọ́. Otherwise, ọkùnrin lè lo 3, 4 hours láti bá obìnrin ṣeré lẹ́ẹ̀kan, provided rẹ pé after the first round, I take resolution period or refractory period kó tó tún go back for the second round. Ní ìta ń sọ yìí, bí àbí 2 hours ti ń lọ bọ̀ wípé ọkùnrin kan máa dóbò, ó máa wà lórí òbò, kò ní kiss, kò ní lá, kò ní tẹ ọmú, kò ní ṣe nǹkan kan, á kọ̀ mú okó ẹ̀, á kọ̀ wà nínú ẹ̀ for 30 minutes, á dẹ̀ máa lọ, á máa bọ̀. Ìwé ò fi múlẹ̀ pé ọkùnrin kan lè ṣe. The longest thrust téèyàn lè ní is between 7 and 14 minutes. Go and read about it. The longest ni tó lè sọ pé ah, long, between 7 and 14 minutes. And tí ọkùnrin bá dó obìnrin láàrin 3, 4, 5 minutes, tó dẹ̀ do kárakára kó tó dàmíra, ọkùnrin tó good ni. So, and the first round, it is expected wípé kó má last ju 5, 6, most 7 minutes lọ. Tó bá wá relax, tó ní sùúrù, second round lè last for 10 minutes or 50 or 14 minutes. But wípé ọkùnrin kan máa wà lórí òbò, á dẹ̀ máa thrust in and out for 1 hour 30 minutes, which is 90 minutes, without pé ó break, without breaking. Number one, kò sí agbára yẹn. Number two, tó bá tiẹ̀ wá ń lo means, bóyá òun lo means, bóyá òun lo oògùn, bóyá òun lo kinní kan, Ọlọ́run má jẹ́ kó ní cardiac arrest, Ọlọ́run má jẹ́ kó ní heart attack, Ọlọ́run má jẹ́ kó ní stroke, Ọlọ́run má jẹ́, because bó bá ń ṣe bẹ́ẹ̀, tó bá yá gan, Ọlọ́run má jẹ́ kí ó jẹ́ pé ó máa seize oxygen from going into the brain. Ọlọ́run má jẹ́ kí brain ẹ̀ kó shut down. So please, ẹ jẹ́ ká máa là á, especially ẹ̀yin ọkùnrin. Mo máa ń gbọ́ táwọn obìnrin kan máa ń sọ pé 2 minutes man, ẹ kò mọ nǹkan ṣe. Thrusting vaginal sex tó yẹ pé ọkùnrin thrust, tó bá ti thrust láàrin 5 minutes, tí okó ẹ̀ le dáadáa ní 5 minutes yẹn, tó kan bí tó yẹ kó kàn kó tó di pé ó damira láàrin 5 minutes, yes, super, ó ṣe dáadáa, ó ṣe dáadáa láàrin 5, 7 minutes, ó ṣe dáadáa, tí okó yẹn dẹ̀ le, tó dẹ̀ kan bí tó yẹ kó kàn. Ìwọ obìnrin náà, kó tó àlá irú ọkùnrin yẹn kó insert, ìwọ náà ti dé ibi tó yẹ pé o ti fẹ́ dà. And can I tell you this? Kò ṣe gbogbo obìnrin ló jẹ́ wípé okó ni wọ́n fi ń dàmíra. Ìgbà míì, obìnrin kan máa fẹ́ feel ẹ̀ nínú òbò, pé kó kọ̀ feel ẹ̀, kó jẹ́ pé bíyà stroking of ìdọ̀ àbí orí ọmú ló máa fi dàmíra, torí nígbà míì obìnrin máa ń pẹ́ díẹ̀. Àfobìnrin tó bá ní experience pé wọ́n ti stroke ìdọ̀ ẹ̀ dé stage kan kó tó di pé wọ́n fi okó sí kó tó wá dàmíra. Bọ̀ wípé ọkùnrin kan máa wà fún ẹ̀yin obìnrin ni o, pé ìwọ gan tó fẹ́ wà lórí ẹ̀, tó fẹ́ máa thrust for 1 hour 30 minutes, má jẹ́ kí n tàn ẹ́, kò sí bọ́n ṣe lè thrust lórí ẹ̀ for 1 hour 30 minutes tí wọ́n break láti kiss, tí wọ́n break láti tẹ ọmú, tí wọ́n break láti tẹ ọyàn. Wàá dry láàrin 1 hour 30 minutes, wàá dry. Gbogbo orí okó á máa ta ọkùnrin, ìwọ gbogbo òbò ló máa ta ẹ́. So ẹ jẹ́ ká máa là á.
The longest ọkùnrin lè ní láti thrust nínú ọkùnrin tó wà ideal, yàtọ̀ sí wípé bóyá o lògùn tó wà normal, bíi between 7 and 14 minutes ni. But tó bá ti di pé o ti ń lo oògùn tó dẹ̀ ó wà risky, tó ti ń lo pàrágà, á ló mọ kinní kan, fọ́pọ̀ mọ́yọ̀, fiyọ̀ mépo tó ń lọ, Ọlọ́run má jẹ́ kó ní cardiac arrest, Ọlọ́run má jẹ́ kó ní heart attack, Ọlọ́run má jẹ́ kó ní stroke. So ó better kó o dóbò lálákọ̀ọ́kọ́, kó o ní refractory period or resolution period, then kó o relax. Ó better tó bá mọ̀ pé o fẹ́ gbádùn ẹ̀, bóyá nǹkan tó o fẹ́ tètè dà ní, tó bá ti kù 2 hours kó tó kọ́kọ́ dóbò, o lè ti kọ́kọ́ lọ masturbate kí àtọ̀ àkọ́kọ́ yẹn kọ́ jáde. Tí àtọ̀ àkọ́kọ́ yẹn bá ti kọ́kọ́ jáde, the moment tí àtọ̀ yẹn ti jáde, ó ti bẹ̀rẹ̀ refractory period. So by the time tó bá máa dóbò, ó ti di second round. So ó máa jẹ́ kó tún ní more time láti lè last lórí òbò. Ṣó ti yẹ? Wàá kọ́kọ́ ti jà àtọ̀ àkọ́kọ́, wàá ti ṣe sópì àkọ́kọ́ tí a ti dànù. So tó bá máa fi lọ, o ti ní refractory period, tó bá máa fi lọ, wàá lè last lórí ẹ̀. Bọ̀ wípé ọkùnrin kan máa wà lórí òbò for 1 hour 30 minutes, torí nǹkan tóbìnrin yìí ń sọ, torí nígbà míì, nígbà tá a bá gbọ́ báyìí, àwọn ìyàwó ilé, àwọn obìnrin tó ní girlfriend, wọ́n máa ní ṣe bẹ́ẹ̀, ẹgbẹ́ ẹ̀ náà sọ pé obìnrin ẹgbẹ́ ẹ̀ kọ́ ló ń wá 1 hour 30 minutes yẹn. Ẹ tí ò bá tí rẹni tó ń ṣe fún tẹ́lẹ̀, ẹ kò ní máa wà tí ò bá sọ́kùnrin tó ń ṣe. Irọ́ ni. Ọkùnrin tó ń ṣe, ó fẹ́ kúkú òjijì ni, because most of the time you want to use medication, you want to use aid, you want to assist yourself by taking drug. Anything may happen. O lè dìde lórí òbò kó dà tán báyìí. Má gbàgbé pé tí ọkùnrin bá fẹ́ damira, gbogbo ara ẹ̀, gbogbo body ẹ̀ ló ti wá. O lè dìde kó damira tán báyìí, kó dẹ̀ ní cardiac arrest lórí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, torí pé o lo aid ni. O lè dìde, ó lè jẹ́ pé omira yẹn bá ń bọ̀ báyìí sórí tó ṣe, ẹ mọ̀ pé èèyàn máa ń gbọ̀n ní ìgbà tára ẹ bá máa wálẹ̀ báyìí, ẹ̀mí ẹ̀ lè bọ̀ sí pẹ̀lú ẹ̀, torí agbára tó lò yẹn kò wà natural. So nígbà tó bá máa dà, gbogbo agbárí ẹ, gbogbo system ẹ ló máa ti wá. Ìgbà tó bá máa relax báyìí, ló ṣe máa ń dàbẹ̀ ni pé tẹ́lómi bá ti wà ní point of kínní, tó bá ń béèrè omi, wọ́n á ní kẹ́ má fún lómi, torí ó lè mú omi yẹn kó gbabẹ̀ lọ. So ìwọ tó tí ara ẹ tó ti wà lórí òbò for 1 hour 30 minutes, nítorí pé o lo aid, o lo drug, tí o wá fẹ́ dà ṣé, nígbà tára ẹ bá máa wálẹ̀, heart attack àbí cardiac arrest àbí stroke àbí anything ló lè follow dẹ̀, o lè má survive. So ó better kó o ṣe time tó yẹ kó o ṣe, between 7 and 14 minutes, depending on the bí òbò bá ṣe dúró déédéé. Of course, tó bá jẹ́ òbò tuntun ni, anxiety pé òbò tuntun yẹn, o lè má lò ju 3 minutes lọ ní first time. Second time, o lè má lò ju 15 minutes lọ. But tó bá jẹ́ pé òbò tó ti ṣá, o lè wà ó lè take time, because òbò tó ti wà used to ní okó yẹn gan lè kó tó máa struggle kó tó lè débi wípé ó fẹ́ dàmíra. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ló máa ń fẹ́ lo nǹkan tó bá fẹ́ lọ dóbò tuntun láti lè sọ pé àwọn fẹ́ ṣó. Má lọ dóbò lọ impress, torí tó bá ti fi sọ́kàn pé ó fẹ́ lọ dóbò lọ impress, ló máa ń mú yín lo nǹkan míì. And most of you, ẹ ti máa ní underlying health issue tẹ́ ẹ̀ kì í mọ̀, tó jẹ́ pé àwọn nǹkan tẹ́ ẹ̀ ń lò, ó lè lọ wú nǹkan tí ò yẹ kó wú jáde, tó lè jẹ́ kéèyàn kúkú òjijì. So you have to be very, very careful. Nítorí ẹ kí n mú eléyìí wá ni pé mo mọ̀ pé obìnrin ó lè máa fi ṣeré ń bẹ̀, but ẹ má rò bóyá is something tẹ́ lè achieve. Àwọn blue film tẹ́ ń wò, porn film tẹ́ ń wò yẹn, make believe lọ́tọ̀ ọ̀pọ̀lọpọ̀, kò ń ṣe nǹkan tó wà achievable. Ẹ lè achieve ẹ o, but oògùn tí ẹlòmíì lò, paracetamol tẹlòmíì lò tó ní allergy tó ń gbé padà sí hospital, òun lẹlòmíì lò tí ara ẹ̀ yá. Oògùn promethazine tẹlòmíì lò tó lè gbójú irun dójú kú, ẹlòmíì lò. Ẹlòmíì ó ń ṣe fàmì by taking overdose tó ń survive. Ẹlòmíì dẹ̀ ń lo overdose tí ò kì í survive. So o ò mọ bí tí condition health ẹ̀ sí, pàápàá Africa tí ẹ̀ kì í check ara yín from time to time. So tó bá fẹ́ lọ dóbò, má fọkàn sí pé o lè lo 1 hour 30 minutes by yourself without assisting yourself with medication or with drugs, and má take risk of taking drug. Bó bá ṣe lè do, relax, kó padà do. Otherwise, wọ́n yẹ pé nígbà tó bá máa ejaculate báyìí, wà ejaculate sọ́run ni o. Èyí ni mo mú wá fún yín láàárọ̀, shabarikolo.com. Fún ẹ̀yin tí mo ti migrate síbẹ̀, ẹ lè lọ máa chat níbẹ̀, ẹ rí àwọn èèyàn tẹ́ máa bá chat níbẹ̀. And if you are encountering any problems there, please let me know. Ẹ káàárọ̀.